Aláròye máa wí o.
Fáyọ̀ṣe tú àṣírí ńlá nípa ìṣòro iná ẹ̀lẹ́ńtíríìkì ní Nàìjíríà làwọn ayé bá ń bú u. Bí wọ́n bá ní káwọn akẹ́kọ̀ọ́ iléèwé wàá kọ àròkọ àti àpilẹ̀kọ lórí ìṣòro iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà àti àkóbá tí ìdákúrekú iná ọba náà ti ṣe fáráàlú, ṣàṣà nínú wọn ló lè ronú lọ síbi àṣírí ńlá kan tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Alàgbà Peter Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ronú lọ yìí nígbà tó sọ pé bí iye èèyàn ṣe di púpọ̀ sí i ní ìlọ́po méjì tàbí mẹ́ta, tí àwọn tó ń bímọ tuntun ń pọ̀ sí i, tí ìpèníjà mímọ pàtó iye èèyàn tó ń gbé orílẹ̀‐èdè yìí gan ti fẹ́ẹ́ di ẹtì báyìí látàrí báwọn ọmọ Nàìjíríà ṣe ń bímọ bíi ẹlẹ́dẹ̀, kò sóhun méjì tó fà á ju iná ẹ̀lẹ́ńtíríìkì tí kò sí tàbí tó ń ṣe ségesège lọ. Ó ní àṣírí ibẹ̀ lòún tú jáde yẹn. Fáyọ̀ṣe, ẹni tí Ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn sípò ọ̀gá àgbà àjọ apínnáká Rural Electrification Agency (REA) tó ń rí sí ètò bí iná ẹ̀lẹ́ńtíríìkì yóò ṣe dé gbogbo ìgbèríko àti agbègbè lórílẹ̀‐èdè yìí, sọ àṣírí ọ̀hún di mímọ̀ nígbà tó ń kópa nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí tẹlifíṣàn Arise TV kan láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2026 yìí. Òṣòkòmọlẹ̀, gẹ́gẹ́ báwọn olólùfẹ́ rẹ̀ kan ṣe máa ń pe gómìnà Èkìtì ìjẹta ọ̀hún, ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ ewu ló rọ̀ mọ́ àìsí iná ọba, yàtọ̀ sí ti pé ọrọ̀ ajé kò ní lọ déédé tí ọ̀pọ̀ okòòwò yóò sì dẹnu kọlẹ̀. Ó ní ewu míì ní ti àkúnya èèyàn tó máa ń ṣẹlẹ̀ nígbà tí òkùnkùn bá gbòde, èyí sì ti wà lára ìṣòro Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Báyìí ló ṣe sọ̀rọ̀ ọ̀hún. Ó ní kí nìdí tá ò fi gbọ́dọ̀ kùnà láti wá ojútùú sí ìṣòro àìsí iná ẹ̀lẹ́ńtíríìkì? Nígbà tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn tí àìsí iná ẹ̀lẹ́ńtíríìkì pàápàá ti mọ́ lára, àwọn eléyìí kò ní nǹkan méjì tó wà lọ́kàn wọn lẹ́yìn ju pé kí aago 7 alẹ́ lù, kí wọ́n yí lu bẹ́ẹ̀dì wọn, kí wọ́n sì ki ìyàwó wọn mọ́lẹ̀ lọ. Àbájáde ẹ̀ sì ni kí iye èèyàn orílẹ̀‐èdè di ìlọ́po méjì. Kò sì sóhun tó fà á ju pé nígbà tí kò bá sí iná ẹ̀lẹ́ńtíríìkì lọ́dọ̀ wọn lọ. Nígbà tí kò bá sí iná, kí ilẹ̀ má tí ì ṣú táì ṣú ni. Gbogbo ohun tó ń wà lọ́kàn àwọn èèyàn yìí ni pé tó kò kúkú sí eré ìdárayá míì tá a lè ṣe mọ́ ju eré orí bẹ́ẹ̀dì takọtabo lọ. Bó bá jẹ́ eré yìí náà nìkan ló kù wá kù, máa máa ṣe lọ ní tiwọn nìyẹn o. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ yanjú ìṣòro àìsí iná mọ̀nàmọ́ná yìí káwọn èèyàn lè rí ọ̀pọ̀ nǹkan míì fi iná ṣe yàtọ̀ sí kí wọ́n máa ku ìyàwó wọn mọ́ orí bẹ́ẹ̀dì lálaalẹ́. Èyí á sì mú ìgbé ayé wọn yàtọ̀ sí ti ọmọ wẹrẹ là ń bá nílé aládìí lọ. Báyìí ni Fáyọ̀ṣe sọ ìpèníjà ọmọ bíbí púpọ̀ sí i ní Nàìjíríà mọ́ ìṣòro àìsí iná ẹ̀lẹ́ńtíríìkì nínú àlàyé rẹ̀ ọ̀hún. Àmọ́ bí ọ̀gá àgbà REA yìí bá ń retí pé àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ yóò pàtẹ́wọ́ fóun fún àkíyèsí àkànṣe tó ṣe yìí, irọ́ pátápátá ni, nítorí níṣe làwọn èèyàn ń bú u tí wọ́n sì ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀ kòbákùngbé sí i lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní ìròrí àti ọ̀rọ̀ rẹ̀ kò mú làákàyè dání rárá. Ọ̀gbẹ́ni Monksy 49 sọ pé ẹni tí Ọlọ́run bá fún lọ́pọlọ, ó yẹ ká bá làákàyè lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ yìí fi hàn pé kì í ṣe béèyàn bá ṣe ń dàgbà sí i lọ́gbọ́n rẹ̀ ń pọ̀ sí i. Ẹ wo ohun tí ẹgbẹ́ APC ti ṣe fún bàbá yìí. Ṣé ká sọ pé orílẹ̀‐èdè China àti India tí iye èèyàn pọ̀ jùlọ lágbàáyé, àìsí iná ẹ̀lẹ́ńtíríìkì lọ́dọ̀ wọn ló fà á báyìí ni? Àbí kí ni Fáyọ̀ṣe ń sọ lẹ́nu yìí? Ẹ fẹ́ ká ṣẹ̀ṣẹ̀ máa gba ìyọ̀ǹda lọ́wọ́ yín ká tóó máa bá àwọn ìyàwó wa sùn lálaalẹ́ báyìí, àbí? Ó mà ṣe o. Ẹlòmí-ín ní ọkùnrin tí wọ́n yàn láti gbájú mọ́ bí àwọn ìgbèríko yóò ṣe rí iná ẹ̀lẹ́ńtíríìkì yìí rò pé lájorí iṣẹ́ àjọ òun ní ṣíṣe ìṣirò iye àwọn tó ń bímọ àti bí iye èèyàn ṣe ń pọ̀ sí i. Yíyàn tí wọ́n yan Fáyọ̀ṣe sídìí iná mọ̀nàmọ́ná kò yàtọ̀ sí kéèyàn yan mẹkáníìkì mọ́tò sí ipò àwọn oníṣègùn iṣẹ́ abẹ ọpọlọ. Iṣẹ́ àti ipò tí kò jọra wọn pẹ̀lú ẹni tí wọ́n yàn pátápátá ni. TG Ògúnlérè sọ ní tiẹ̀ pé níṣẹ́ lójú máa ń gbà mí tì tí mo bá ń wo irú ọ̀rọ̀ bíi èyí. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, Ẹ jí gìrì láti gba orílẹ̀-èdè yìí kúrò lọ́wọ́ àwọn òpè wọ̀nyí o. Àbí kí ni wọ́n béèrè lọ́wọ́ ọ̀gá àgbà yìí, kí ló ń wí lẹ́nu wọ̀nyí ná? Nǹkan mà ti ṣe wá nílẹ̀ yìí o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.